Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ tí ń wò wá. Orúkọ tèmi kò yí padà, òjíṣẹ́ náà ni mo ṣe ń jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, time tá wà yìí nísìnyìí, time ká nífẹ̀ẹ́ ara wa ni o. Time tá wà nísìnyìí kì í ṣe pé time pé kò ń ṣe time tí jẹ́ pé lágbájá ṣẹ̀mí ẹ má dì sínú. Kò ń ṣe time yẹn la wà rárá rárá báyìí o. Time tá wà nísìnyìí, torí ọjọ́ tí ń súnmọ́. Kí ni mo sọ? Ọjọ́ tí ń súnmọ́, ọjọ́ tí ń súnmọ́ tá a máa gba Yorùbá Nation wa kúrò lọ́wọ́ Nàìjíríà, tá a máa gba ara wa lẹ̀ kúrò lọ́wọ́ Nàìjíríà. Ọjọ́ tí ń súnmọ́. Time tá a wà yìí nísìnyìí, time ká nífẹ̀ẹ́ ara wa ni o. Time tá a wà nísìnyìí, time ká jọ ṣe fúnra wa ni o, torí ọjọ́ tí ń ṣe kí ni, ọjọ́ tí ń súnmọ́ o. Ẹ wá lọ gbọ́ ohun tí ẹnìkan sọ, àwọn bàbá wa kan tí wọ́n sọ ipe kẹ́ lọ máa ṣe kí ni, kẹ́ lọ máa ra oúnjẹ sílé, ẹ lọ máa ra oúnjẹ sílé. Ẹ̀yin tí ẹ bá ní oúnjẹ, ẹ ra oúnjẹ, ẹ ra oúnjẹ kó pọ̀, torí tí wọ́n máa ṣe rally yẹn, ó máa ṣe kí ni, ó máa lẹ́tìkẹ́ gan. Èrò máa pọ̀, wọ́n tí ò ní lè lọ sílé, wọ́n lè máa jẹun. Rally eléyìí, a ti sọ fún yín, kò ń ṣe rally ti Lẹ́kì, kò ń ṣe bíi rally Lẹ́kì toll gate. Rally eléyìí ò ṣe rally Lẹ́kì toll gate o. Eh? So ẹ̀yin tẹ́ bá ní owó, ẹ dá owó jọ kẹ́ ẹ ra oúnjẹ, ẹ ra torchlight, because in fact ẹ̀yin kan máa gbọ́ fúnra yín, but èmi fẹ́ fi tèmi kún. Ẹ ra torchlight, kẹ́ ra battery sínú ẹ̀. Ṣé ń gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ ra torchlight, ẹ ra battery sínú ẹ̀, ẹ ra àwọn aṣọ tó bá jẹ́ pé bí ọ̀pá méjì, ọ̀pá méjì, ọ̀pá kan tẹ́ lè fi bora. Torí rally yẹn, marathon rally ni, kò sí pé ẹ mò ń lọlé. A máa jọ gbà á ni pẹ̀lú gbogbo agbára wa báyìí la máa fi gba Yorùbá Nation yẹn bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run. Ẹ ra battery sílé, ẹ ra torchlight, ẹ ra torchlight kó pọ̀, ẹ ra battery sí bọ́jà torchlight oní battery kékèké kékèké, ẹ rà á sí kó pọ̀, ẹ rà á sílé. Ẹ dẹ̀ communicate pẹ̀lú ra yín, because time yẹn wọ́n lè change, wọ́n lè paná, wọ́n lè pa internet tó jẹ́ pé nothing, ẹ̀ lè ráyè communicate. Ṣó ti yé yín? But tẹ́ bá ti róúnjẹ sílé, all of you will just stay there tí tẹ́ fi máa parí rally yẹn. So jíjẹ mímu, then ẹ̀yin tẹ́ bá ní brush, toothpaste, brush tó fi ń fọ ẹnu àti toothpaste Colgate or whatever or Close Up, ẹ rà á papọ̀ síbẹ̀. Ẹ̀yin tẹ́ tún ní toothpick náà tó fi máa ta eyín tẹ́ bá jẹun tán, ẹ gbé gbogbo ẹ̀ wá. Mo mọ̀ wípé sẹ́ Yorùbá Nation yìí, ha, no going back this year ni. Ó dẹ̀ ti ń súnmọ́. Kí ni mo sọ? Ọjọ́ ti ń súnmọ́, ó ti ń súnmọ́, ó ti ń súnmọ́ tá a máa gba Yorùbá Nation kúrò lọ́wọ́ Nàìjíríà. Ẹ wá lọ gbọ́ ohun tí àwọn bàbá wa kan sọ.
Ẹ ní group, àwọn èèyàn dẹ̀ trust yín, tí ò ṣe pé máa gbowó tẹ́ máa tún kó jẹ. Ẹ lọ máa ro oúnjẹ fún àwọn group yín. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ lọ máa ro oúnjẹ sìn. Bẹ́ẹ̀ ṣe máa máa supply àwọn èèyàn wa lóúnjẹ. Ẹ tètè ra oúnjẹ yẹn sílẹ̀ kó tó di pé báǹkì close, gbogbo nǹkan close, gbogbo nǹkan ṣe. Ẹ ti lóúnjẹ yẹn nípamọ́. Ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí ẹ ń jà fún Yorùbá Nation, oúnjẹ, oúnjẹ, ẹ ra garawo epo, ẹ ra garawo òróró, ẹ ra Maggi, ẹ ra gbogbo nǹkan. Àwọn tó máa máa bá yín dáná, ẹ ṣètò wọn sílẹ̀ báyìí. Kẹ́dẹ̀ make sure pé àwọn èèyàn tó máa dúró tì wọ́n, tí wọ́n fi máa máa supply oúnjẹ yẹn, tó fi máa máa gbé oúnjẹ yẹn lọ bá wọn níbi tí wọ́n ti ṣe rally, ẹ jọ̀ọ́, ẹ tètè máa bá wa ṣètò ẹ̀ sílẹ̀ ní kíákíá kíákíá kíá. Ẹ máa ṣètò ẹ̀ sílẹ̀ torí ó ṣeé ṣe kó pa network, ó ṣeé ṣe kí kó má sí network nígbà yẹn débi tẹ́tí lè communicate. Ẹ jọ̀ọ́, ẹ ṣètò sílẹ̀, ẹ ṣètò sílẹ̀, ẹ ṣètò sílẹ̀, ẹ ṣètò sílẹ̀. Yorùbá Nation máa dúró, Yorùbá Nation máa dúró. Ọdún yìí dẹ̀ ni, kì í ṣe ọdún tó ń bọ̀, ọdún yìí ni Yorùbá Nation máa dúró. So eléyìí ò ṣe ṣeréṣeré. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ẹ lọ máa save oúnjẹ. Ẹlẹ́gbẹ́jẹgbẹ́ yìí tẹ́ ní group, ẹ lọ máa save oúnjẹ. Oúnjẹ nísìn, ẹ máa rà wọlé. Oúnjẹ nísìn, ẹ máa rà wọlé. Ẹ máa store ẹ jọ, ẹ máa store ẹ, ẹ máa store ẹ. Gbogbo nǹkan tẹ́ máa lò, stove ni, kerosene ni, gbogbo nǹkan tẹ́ máa lò, ẹ bẹ̀rẹ̀ sí ní rà pamọ́, ẹ máa rà pamọ́, ẹ máa rà pamọ́. Ẹ support so that àwọn tí ò ní, ẹ lè máa feed wọn. Kì í ṣe group yín nìkan ni mo ní kẹ́ ẹ ṣe fún o. Àwọn tí ò ní ní ojú nígbà tá a bá ti wọ ọbẹ̀ yẹn, wọ́n á lè máa supply wọn lóúnjẹ. Everybody á lè máa jẹun, everybody á lè máa jẹun, á lè máa jẹun, torí eléyìí máa yàtọ̀ sí ti Lekki toll gate. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní, ẹ járo oúnjẹ, ẹ járo oúnjẹ.
Àwa ò ṣe mọ́ la sọ fún yín. Ṣíkèna, a ò ṣe mọ́. Yorùbá Nation dẹ̀ gbọ́dọ̀ dúró. A ò jagun, àwa ò lọ torí pé a fẹ́ a bá anybody jagun, a ò bá anybody jagun. Lọ́jọ́ yẹn gan, a máa lùlù, a máa àríyá ni, torí pé nǹkan tá à ń ṣe kò lòdì sófin. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́ sí self determination ni nǹkan tá a fẹ́ ni, right wa ni láti béèrè fún. So à ń ṣe criminal, à ń ṣe terrorist. Àtìgbà tí Yorùbá Nation tí ta ti ń campaign fún Yorùbá Nation, a pààyàn rí. Àwọn ìjọba ló ń pààyàn tí wọ́n fẹ́ máa fi kó bá wa. Àwọn ìjọba ló ń pààyàn lójoojúmọ́, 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 àti àwọn àti Fúlàní tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ ọmọ Yorùbá. Àwọn ọmọ Yorùbá wọ́rọ́wọ́ là ń lọ àti adìyẹ mọ́lẹ̀ rí látijọ́ ta ti ń campaign fún Yorùbá Nation. Ah, Ìgbòho Òòṣà bàbá, iṣẹ́ ẹ̀ ń tẹ̀síwájú, iṣẹ́ Olódùmarè ń tẹ̀síwájú lórí ìrìn àjò Yorùbá Nation. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi àrólé bàbá tẹ́ntẹ́n ni o, Olúmike Ọba Lọ́la JP. Máa jẹ́ṣẹ́ ọwọ́ mi lórí Yorùbá Nation. Ìwọ náà sọ fúnra rẹ, ẹ tẹ̀ sójú ẹ̀ pé màá jẹ́ṣẹ́ ọwọ́ mi lórí Yorùbá Nation. Ẹ tẹ̀ síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀rọ oúnjẹ, ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́, mo tún sọ, ẹ̀rọ oúnjẹ, ẹ supply àwọn èèyàn tí ò ní ní ọjọ́ yẹn. Ẹ supply àwọn tí ò rí o, tó tẹ́ mọ̀ pé wọ́n máa jáde o, àwọn ò ní ẹgbẹ́, ṣùgbọ́n wọ́n máa jáde lọ́jọ́ yẹn. Ẹ máa fún everybody lóúnjẹ, ẹ máa fún wọn lóúnjẹ, ẹ máa fún wọn lóúnjẹ, ẹ máa fún wọn ní mímu, ẹ máa supply wọn. Ẹ̀yin tí ẹ jẹ́ ọlọ́jẹ̀, ẹ̀mí eégún, ẹ jẹ́ kéégún ó jáde. Eégún á jòkó, á jẹ fried rice. Eégún á jòkó á jẹun. Ará ọ̀run ni o, wọ́n á wálé ayé, wọ́n á bá wa ṣẹlé ayé ní ọjọ́ yẹn. Ará ọ̀run á dé, wọ́n á bá wa jàjà yẹn. Ẹ̀yin ọmọ ogun, ẹ máa jọta, ẹ máa.